Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé gbogbo ọmọ Yorùbá, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ìbéèrè mi ni pé ẹ gbọ́, ṣé àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ nílùú òkè òkun, ìyẹn diaspora, ṣé àwọn ló ń gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró ni? Àbáwọn ọmọ Nàìjíríà tí ń bẹ nílé ló ń gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró? Ayé o, àwọn diaspora ti bínú o, wọ́n ti ní ojú àwọn ti là, nítorí wọ́n ní àwọn làwọn ń gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró, pé pẹ̀lú gbogbo làálàá àti iṣẹ́ àwọn, pé àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà, wọ́n ní jẹgúdújẹrá ó lè wọ́n láwọn ló pọ̀ jù nínú wọn. No be me talk am o, ló come for me. Wọ́n láwọn ló pọ̀ jù nínú wọn o, nítorí sí ìyàlẹ́nu, wọ́n láwọn làwọn gbórílẹ̀-èdè Nàìjíríà dúró. Kódà àwọn ìjọba gan ti ṣe kí ni, wọ́n ti fòǹtẹ̀lù, wọ́n ti rí pé kò ń ṣe rọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí pé kò ń ṣe rọ́, wọ́n ti rí pé tó bá jẹ́ pé ká sọ òótọ́, wọ́n láwọn àwọn ọmọ wa tó ń bẹ lókè òkun, wọ́n ní iṣẹ́ wọn ò kéré nínú ètò ìṣèjọba Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ ribiribi ni wọ́n ṣe o, wípé kò kéré rárá. N tó fi lè mú kí àwọn Nàìjíríà gan gbà pé àwọn diaspora ló ń gbé àwọn, dájúdájú àwọn diaspora ò parọ́ o, nítorí gbogbo wọn gan ti wá mọ̀ pé bí ò sí diaspora kò sí Nàìjíríà. Ẹ gbọ́, ṣé àwọn ló ń fìdílé? Ṣé ẹ ti rí báyìí? Làálàá àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ lókè òkun nírètí pé orílẹ̀-èdè ń lọ síwájú, láì mọ̀ pé irọ́ ni o, wọ́n fi ń gbowó lọ́wọ́ wọn lókè òkun lọ́hùn ni. Àwọn ló yẹ kó máa pè ní àṣà wa la wà ń di oró tó ro òfin ké, àwa làwa pọ̀n wọ́n lé o, káyé tó máa pọ̀n wọ́n lé. Wọ́n ní àwọn tá a bá pọ́n lé tó fẹ́ máa yẹ̀yẹ́ wa, lọ́jọ́ tá a bá pinnu láti máa yẹ̀yẹ́ wọn lákèlóko, wọ́n dẹni ẹ̀sín nìyẹn. Ẹ̀yin diaspora, ẹ má tí yẹ̀yẹ́ wọn, ẹ má jẹ́ kó di ẹ̀yin ẹ̀sìn lákèlóko. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ pé àwọn diaspora wọ́n ṣe, wọ́n kó ipa ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tí àwọn gan ìjọba gan fi gbà pé àwọn ọmọ wa tó wà lókè òkun ò kéré. Wọ́n ní láàárín ọdún 5, pé láàárín ọdún 5, wọ́n ní àwọn ọmọ wa lókè òkun wọ́n ṣiṣẹ́ ribiribi o, tí àwọn gan ò gbọ́dọ̀ parọ́. Nítorí pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí, ẹ má jẹ́ àtọ̀yìn, ó pọ̀. Bẹ́ẹ̀ ni ó pọ̀ o, nítorí tó bá jẹ́ pé báyìí tí wọ́n ṣe yìí náà lọ́yìn ṣe, wàláì ó ṣeé ṣe kó jẹ́ pé ìlú ti da. Wọ́n ní fún odidi ọdún 5 ní owó táwọn generate ní diaspora lásán is ₦90 billion, I mean $90 billion láàárín ọdún 5. Wọ́n á tún jẹ́ kó yé wa wípé, ṣé ẹ rí owó táwọn aráabí ń remit lásán sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló tún ju $90 billion lọ o, pé iṣẹ́ ńlá ni wọ́n ṣe láàárín ọdún 5 yìí. Ẹ̀yin ẹnì kọ́kọ́, ẹ tí wàá mọ̀ pabambarì ní ọdún tó lọ yìí, ní ọdún tó lọ yìí lásán, wọ́n ní níbi tí pẹ̀lú bá ṣe ń pariwo pé ìlú lédè, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wa lókè òkun kan wọ́n wọlé dáadáa, tó wọlé wá láti wá kí àwọn òbí wọn. Ìmíì tó ti fi lélẹ̀ bí 30 ọdún díẹ̀, ó wọlé wá láti wá wo àwọn òbí wọn. Tó dẹ̀ jẹ́ pé wọ́n ní iye tí wọ́n generate, tí wọ́n remit, pé wọ́n wọlé, wọ́n jáde, wọ́n wọlé wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ó gọbọi. Wọ́n ní ₦60 billion. Ìyẹn ní fún Kérésì àti New Year 2024 tí àwọn èrò wálé fún ọdún yìí. Pẹ̀lú bá a ṣe ń sọ pé ìlú le yìí, wọ́n ní táwọn àwọn èrò wálé fún ọdún yìí, wọ́n ní ₦60 billion ni wọ́n rí fún December lásán nìyẹn o, November stroke December nìyẹn o, ìyẹn ní 2024. Wọ́n ní àwọn ọmọ wa lókè òkun, ìyẹn àwọn diaspora, wọ́n ná ₦60 billion ní àárín December yìí lásán, ní àwọn tó wọlé o, láwọn tó fowó ránṣẹ́ sílé o, gbogbo ẹ̀. Wọ́n wá ní fúndì èyí, tá a bá ń sọ̀rọ̀ pé ipa tó ń gbé orílẹ̀-èdè Nàìjíríà ró jù, pé láì ṣàní-àní o, láì ṣàmúlùmálà, láì fi igbá kan bọ̀kan nínú, wọ́n ní ṣe rí àwọn ọmọ diaspora, ìyẹn àwọn ọmọ wa lókè òkun lọ́hùn, wọ́n ní ipa tí wọ́n ń kó kò kéré rárá.
Wọ́n ní lábẹ́ bó ti wù kó mọ ipa tí wọ́n ń kó kéré o, nítorí iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Bóyá ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká gbé yẹ̀wò síra wọn, ẹ jẹ́ á mọ̀ bóyá irọ́ ni àbí òótọ́ ni. Bí àkọ́kọ́ ná, níbi ètò ẹ̀rọ òṣooṣù economically, ṣe mọ̀ pé wọ́n ti fi hàn pé àwọn ni wọ́n ń ṣe jù. Ẹ jẹ́ ká tún gbé nípa àwọn nǹkan tí ìlú tí ó mẹ́hẹ nílùú, bí àpẹẹrẹ bí ètò ààbò, bí iná mọ̀nàmọ́ná. Ṣé ẹ mọ̀ pé àwọn diaspora yìí, ariwo náà ò kéré o, wọn ò yé máa pariwo. Bẹ́ẹ̀ ni, torí àwọn gan-an ni wọ́n ń pariwo jù. Ṣé ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà bí bó o dún pẹ́rẹ́ gbàgán ni wọ́n tiẹ̀ mọ́ gàgà. Débi pé kẹ́kẹ́ ti pamọ́ àti òró lẹ́nu, jìnnìjìnnì ti bo oníkálukú, oníkálukú ò lè dìde àti sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọwọ́ ò lè tó àwọn diaspora lọ́hùn-ún? So àwọn ìyẹn gangan gan ni wọ́n yin sókè, ni wọ́n ń sọ̀rọ̀ sókè. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin diaspora, ẹ má torí ìwà yìí, ẹ má torí àwọn ọ̀jẹ̀lú òṣèlú kẹ́ ẹ dáwọ́ dúró, nítorí a mọ̀ pé iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o. Ọ̀kan ló ní mo ti gbé nílùú United Kingdom fún 30 ọdún, 30 years. Ó ní òun ò rí ọmọ Fúlàní tàbí ọmọ Haúsá kankan tàbí ọmọ òkè ọya kankan tó wá ṣiṣẹ́ ní United Kingdom. Ó nígbà yẹn lòun mọ̀ pé àwọn North, ó ní, "Then I knew the North are living on Nigeria wealth to live." Tó túmọ̀ sí pé ìgbà yẹn lòun fi mọ̀ pé àwọn ọmọ àbókì, owó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ń survive. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní à òótọ́ lẹ sọ ọ́, tẹ́ ẹ bá wò ó dáadáa, they know it's good that they know. Ó ló dáa tó ti mọ̀ ọ́n sí yìí o. Ó dáa, it's good that they know. Ó dáa tí wọ́n ti mọ̀ òótọ́ sí i. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation trying a lot about the security in Nigeria. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Ọ̀kan ló jẹ́ kó yé wa. Ó ní, "I said it all the time that we are the one holding Nigeria." Hey. Ó ní àwọn làwọn ń gbé orílẹ̀-èdè Nàìjíríà ró, bí ìbá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe orílẹ̀-èdè Nàìjíríà kó ti kú. Bẹ́ẹ̀ ni, wọ́n ló ṣeé ṣe kó orílẹ̀-èdè Nàìjíríà ti kú o. Àfi kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ọ́ ṣe ni. The solution to Nigeria problem is divide Nigeria. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní kí ẹ pín orílẹ̀-èdè sí méjì, nítorí wípé orílẹ̀-èdè Nàìjíríà gan ti tóbi jù, àti pé ìwà tara ẹni nìkan ò lè fi í lẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ iṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó